Bàbá ni bàbá ń jẹ́, bàbá ni bàbá ń jẹ́. Ẹ bá tàkìtì, ẹ forí sókè. Bàbá ni bàbá ń jẹ́, bàbá ni bàbá wa, bàbá ni Ìgbòho ṣá, bàbá ni bàbá tí a ní. Ẹ má dàgbà darúgbó láyé, kò sí bó ti wù kẹ́pẹ́ láàyè tó, ẹ ò ní mọ̀ sàárè ọmọ, ẹ ò ní mọ̀ sàárè aya lọ́lá Ọlọ́run alálẹ̀ wa. Ah, Ìgbòho ṣá ti ṣe bẹbẹ. Ah, Ìgbòho òòṣà, owó bàbá dámì. Ìgbòho òòṣà, owó bàbá dámì, aláàánú mẹ̀kúnnù, general actor gbogbo ilẹ̀ Yorùbá. Ah, bàbá ẹ ṣèyí tán. Ah, ọwọ́ mi lókè, ọwọ́ mi lókè. Ẹ máa ń gbọ́ tó máa ń sọ pé Ìgbòho òòṣà, owó bàbá dámì, kò kí ń ṣẹ́nu ẹnu kọ́. Ǹjẹ́ ti gbọ́ nǹkan tí bàbá tún ṣe lénìí? Ah, ó sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí. Mo máa ń sọ fún ẹ̀yin kan pé bàbá yìí ọkọ̀ dédé nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni, kò ń ṣe nítorí anything. Ǹjẹ́ kọ̀ọ̀kan tí Ìgbòho ṣe, bàbá tún ti ṣe bẹbẹ. Bàbá ní bàbá wa, bàbá ní bàbá tí a ní. Ah, eléyìí tún lágbára, eléyìí pọ̀, eléyìí gbẹnu tán, eléyìí gbẹnu tán. Kéèyàn wà ní condition tí Chief Sunday Igboho wà yẹn, kí wọ́n tún sì máa ṣàánú. Ah, kọ́dún tó dé, ó níyì àwọn tó fún ní 1 1 million tí mi lè kà ní àwọn tí wọ́n ní problem. Kẹlòmí gbà tó bẹ́ẹ̀, lòmí ò gbà tó bẹ́ẹ̀. Lánàá ní ìjẹta tó jẹ́ Christmas sí èní, bàbá tún pín another 1 million. Àwa ń sọ fún yín, ẹ̀yin lẹ fẹ́ gbọ́. A sọ fún yín wípé Chief Sunday Igboho, bàbá ò ṣe kínní nítorí owó. Gbogbo yín lẹ mọ̀ bí Chief Sunday, tẹ́bà tí ẹ̀ mọ̀ bọ́ ṣe tó, ẹ mọ̀ wọ́n bá nípa Chief Sunday Igboho. Gbogbo wa la mọ̀ pé bàbá wa Chief Sunday, ẹni tó lọ́run ti bùkún fún ni wọ́n kí ọ̀rọ̀ Yorùbá Nation tó dé. Ah, ọkọ̀ kan nínú àwọn mọ́tò tó wà lè Chief Sunday Igboho, tí wọ́n bá tà á, ó lè change life èèyàn bíi 10, ó lè change life èèyàn bíi mọ́tò míì wà tó bá tà nínú ọgbà Chief Sunday Igboho, ó lé ní 300 million. Ọlọ́run ti bùkún bàbá yìí. Ìfẹ́ ni bàbá yìí ní sílẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tí àwa kan ṣe dúró dúró pé sẹ́ẹ̀ kọ́lọ́run má pa wá, ikú nìkan ló lè já wa lẹ́yìn bàbá yẹn, ikú ò dẹ̀ ní já wa lẹ́yìn wọn. Ẹ ṣàmì, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ wa. Ah, kábíyèsí Elédùmarè. Àwọn eléyìí, wọn kì í ṣàgbàlá Gabriel, wọn ń ṣe Oríyọmí Hamzat, wọn ọ̀ kì í ṣe Kòkú Foundation, ọ̀ kì í ṣe online foundation o. Ẹni tí Ọlọ́run kọ́ dìdí bùkún fún. Ah, owó ń bẹ lọ́wọ́ bàbá, owó ń bẹ lọ́wọ́ Ìgbòho. Torí ẹ̀ ni mo ṣe máa ń wú ẹ̀yin olórí burúkú, ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan, tẹ́ bá máa sọ pé ẹ Ìgbòho, ẹ owó ẹ ó fẹ́ gbowó ni. Ẹ mọ iye ọmọ tí Chief Sunday Igboho rán school ni? Mo fi Àlùkùránì búra fún yín, Chief Sunday Igboho ní foundation kan tó jẹ́ pé àwọn ọmọ tí wọ́n ń rán ní school, they are more than 1,000 ní àwọn ọmọ tó ń tọ́jú, tó ń sanwó school wọn, tó ń sanwó ilé ìyá àti bàbá wọn. Ìtọ́fisẹ́nu ẹ̀kọ́ṣẹ́ wà ń bẹ́ẹ̀. Abẹ́ ti gbàgbé eléyìí tí mo tiẹ̀ ń sọ yìí. Ẹ lè má lè rí evidence. Ẹ jẹ́ kí n fún yín ní evidence kankan tí bàbá wa Chief Sunday Igboho tún ṣe. Chief Sunday Igboho kì í ṣe mọ̀ pé àwọn olówó kan wà, wọ́n máa da níta, wọn ò ní da nílé. Chief Sunday Igboho ò rí bẹ́ẹ̀ o. Aláàánú tí wọn ò kì í ṣe ada níta má dá nílé o. Ẹ lọ sí Sókà. Nígbà tí Chief Sunday Igboho dé Sókà, ibẹ̀ yẹn ò develop rárá àti rárá. Chief Sunday Igboho ló develop Sókà. Ẹ lọ wo bíríìjì tó wà ní Sókà, Chief Sunday Igboho àwọn ló ṣe é. Ẹ lọ wo gbogbo ọ̀nà Tó wọnú gbogbo sókà tí wọ́n táì pẹ̀lú ọ̀dà ìjọba. Chief Sunday Igboho lọ́tà yìí ẹ. Bàbá yìí ti ń ṣoore bọ̀ látọjọ́ tó pẹ́. Ah, mi ìrírú èèyàn bíi Chief Sunday Igboho rí. Ẹ̀yin abiyamọ ayé, ẹ máa ṣàdúrà fún Igboho, ẹ máa sọ pé God bless Chief Sunday Igboho, God bless Chief Sunday Igboho, God. Mi ìmọ̀ ọkọ mi tí mo fẹ́ sọ lẹ́yìn God bless. Ẹ̀yin abiyamọ ayé, ẹ fọwọ́ gbánú, kẹ fọwọ́ yẹn táì, kẹ fi ṣàdúrà fún bàbá. Ah, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti pè mí lè níyì tọ́ ní kí n bá àwọn dúpẹ́ lọ́wọ́ Ìgbòho pé ah, wọ́n ṣàlàyé nǹkan tí Ìgbòho ṣe fún wọn fún mi, bọ́ mi ìrẹ́dí àti sọ lórí afẹ́fẹ́. Kéèyàn rẹni tó wà ní wàhálà tójú owó ń pọ́n, kéèyàn dẹ́ gbé òbítíbitì owó. Ah, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tètè lajú wa, ẹ má jẹ́ kó lé aláàánú wa dànù. Aláàánú wa ní Chief Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ evidence ló wà nílẹ̀ tí mo lè fi prove ẹ̀ fún yín. Gbogbo wa la mọ̀ pé Chief Sunday Igboho gbégbá òṣèlú. Wọn náà fẹ́ lọ fún governor, wọn náà fẹ́ lọ fún president. Bí Chief Sunday Igboho ṣe ń ṣoore wọn bọ̀ láti gbèsè láti bẹ̀rẹ̀ ayé wọn tí wọ́n jẹ́ nǹkan kan, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn, oore ló fi bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí wàláì tí gbogbo àwọn èèyàn tó wà nílẹ̀ Yorùbá, ìyẹn àwọn èèyàn ńláńlá bíi ti bàbá wa Chief Sunday Igboho, tó bá lè ṣe bí Chief Sunday Igboho ṣe ń ṣe, àbà ìrọ̀rùn máa dé bá gbogbo ìlú. Ẹ gbà bẹ́ẹ̀, ẹ lọ sílé Chief Sunday Igboho sókà. Ah, ẹ kí ajé kú kalẹ̀. Bàbá ìtú ṣe bọ́ọ̀, wọ́n ṣe bọ́ọ̀ tó ń fún gbogbo àdúgbò lómi, bọ́ọ̀ tó ń supply gbogbo àdúgbò ní omi. Bàbá ìtú wọ́n tún gbé standby generator tó fún gbogbo àdúgbò níná. Wọn ò lọ fún governor o, wọn ò lọ fún senator o, wọn ò lọ fún minister o. Ah, Ìgbòho, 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 lágbára Ọlọ́run, mo ṣàdúrà tinútinú, ẹ̀yin lè máa rẹ́yìn gbogbo àwọn ọ̀tá yín. Gbogbo ti jẹ́ tọlọ́run, gbogbo àwọn tó bá dì pàpà tí wọ́n ní àwọn fẹ́ gbé yín ṣubú, wọ́n á ṣubú ẹ̀mí, wọ́n á ṣubú ara. Ah, eléyìí pọ̀, this is too much. Ìyá yẹn pè mí, ó ní à kí bóun dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho pé wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Ìyá yẹn ní àwọn tí ń wá nǹkan yẹn for more than 15 years táwọn ò lè ṣe nǹkan yẹn torí owó. Ah, àìmọye àwọn tó máa ń pè mí, but ìyá tó pè mí ó shock mi. Mi ní sọ iye tó fún ìyá yẹn, millions of money. Apart from pé wọ́n ṣe give away ní àná, wọ́n ṣe give away lánàá, wọ́n ṣe níjẹta, wọ́n ṣe, but ìyá, nǹkan tí wọ́n ṣe fún ìyá yẹn lé ní ó bá kẹ̀rù Ọlọ́run bá mi pé ṣéyàn kan lè kó owó báyìí kó fẹ́yàn, kó fi ṣàánú èèyàn. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí wọ́n lé aláàánú àwa ọmọ Yorùbá lọ. Aláàánú wa ní Chief Sunday Igboho. Olórí burúkú ọmọ Yorùbá ní olórí burúkú ọmọ Yorùbá nìkan ló máa sọ wípé Chief Sunday Igboho kì í ṣaláàánú àwa ọmọ Yorùbá. Ah, Ìgbòho ṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọlọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà. Ah, eléyìí pọ̀, eléyìí pọ̀, mi lè mú mọ́ra. Bàbá, mo tún fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mi mọ̀ nǹkan mi tí mo lè sọ lẹ́yìn ẹ ṣé. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ìgbòho. Ah, this man is too much. Mi kò fẹ́ sọ iye tí ìyá yẹn sọ pé wọ́n fáwọn ni. Mi ò rò pé president ìlú gan ó lè ṣerú oore yẹn fẹ́yàn. Ẹ mọyì àwọn tí wọ́n ń kú pípípí, òkè lómi kú torí 10,000 ní hospital, Kẹlòmíì kú nítorí ₦200, torí pé kò rówó ra paracetamol, táwọn ìjọba dẹ̀ wà lù tí wọ́n ti mẹ́ nípa àwọn rí. Ẹ mọ̀ tó máa ń ṣègbòho, kí ìyà ṣáà máa jẹ ọmọ Yorùbá, kí ìyà kó ṣáà máa jẹ ọmọ Yorùbá níbi táwọn bá wà. Chief Sunday Igboho ò fẹ́ kíyà jẹ ọmọ Yorùbá kankan. Ẹ gbọ́ mi yé? Bàbá wa Chief Sunday Igboho, wọn ò fẹ́ kíyà jẹ ọmọ Yorùbá kankan. Òun ló dífá fún àwọn ìgbésẹ̀ tí bàbá yìí gbé. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Chief Sunday Igboho lè níyì, àwọn ọmọ Yorùbá la fà á. Àwa ní àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rérin ká ní arérin. Ẹ kì í ẹ mú ẹran bí ó rẹ̀ kọ́. Gbogbo àwọn tó ń pera wọn ní olórí wálẹ̀ Yorùbá yìí, wọ́n mọ̀ Ìgbòho, wọ́n mọ̀ pé ẹ kì í ẹ mú ẹran bí ó rẹ̀ kọ́. Ohun tó dé ló ní àwa róhun. Ṣó wá jẹ́ kí àwa ọmọ Yorùbá tí wọ́n wá torí wa, tó ń torí wa jà, tí wọ́n torí wa tí ẹ̀mí ẹ̀gbọ́n wọn bọ́ sí, ẹ̀mí ìyá tó bí wọn lọ́mọ tó dẹ̀jẹ̀ lé wọn lórí, ẹni tí ó fìyà ẹ̀ ṣeré, tí ìyá wọn wá jẹ́ Ọlọ́run pè nítorí àwa ọmọ Yorùbá? Ṣó wá jẹ́ kó jẹ́ àwa ọmọ Yorùbá yẹn látún máa hùwà ọmọ àlè? Torí ara wọn kan, gbogbo ìgbésí ayé tiwọn wọ́n fi ń dìtẹ̀ Ìgbòho ni. Àwọn olórí burúkú kọ́ dẹ̀ wà, gbogbo ìgbésí ayé tiwọn wọ́n fi ń dìtẹ̀ bàbá wa Bánjí Akíntóyè ni. Ó ṣe lè jáwọ́ ló wà bẹ́ẹ̀, ṣóhun nìkan ni? Ṣáwọn kan ni wọ́n lè ṣe ni kọ́ kúrò bẹ́ẹ̀ kí ẹlòmíì ṣe? Ta ni bàbá ńlá kú bàbá yìí ní tó fẹ́ gbé fún wa tó lè ṣe bàbá Professor Bánjí Akíntóyè? Kò kí ń ṣọ̀rọ̀ ẹnu. Kò sí ọ̀dọ́ tí wọ́n lè gbé fún lè ní tó lè wà determine tó bàbá Akíntóyè. Mi lè sọlẹ̀ tó máa mọ́ lọ́la o. Bàbá Akíntóyè left everything about his life. He stood up for we the Yorubas when nobody stood up. Baba Akintoye risk his life, risk his properties, risk his family because of we the Yoruba race. Chief Sunday Igboho left all what he got in his life. Chief Sunday Igboho fi gbogbo nǹkan tí wọ́n kó jọ nílé ayé wọn, wọ́n fi sẹ́gbẹ́ kan, wọ́n wá ń jà fún àwa ìran Yorùbá. A tún wá rí àwọn olórí burúkú ọmọ Yorùbá kan, wọ́n tún wá ń sọ̀rọ̀ kò bá kùn gbé. Ṣèbí kan ni mo ṣe ń sọ lọ́wọ́ pé wọ́n ṣe yìí, ìyá yẹn sunkún ni. Ìyá yẹn bá mi sọ̀rọ̀ ní video call. Ìyá yẹn ní máa bí mo rí po súnmọ́ olóyè ni mo ṣe ní kí n sọ̀rọ̀ yìí fún ẹ, torí mi mẹ́lòmí tí mo tún lè pè tó súnmọ́ lóyè bí wọ́n ṣe súnmọ́ lóyè. Mo mọ̀ pé tí n bá ràn wọ́ sí wọn, wà á jíṣẹ́. Ọ̀dọ́ wọn ò retí ọpẹ́ lọ́wọ́ mi o, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó bá mi dúpẹ́. Mo tún fẹ́ jẹ́ kó bá mi jáde síta gbangba, kó lọ bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Ah! Bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì, ọmọjọmọ lọ, aláàánú mẹ̀kúnnù, ọ̀rẹ́ aráàlú, ìlú fẹ́mi lóyè, general actor. Ah! Ọ̀rìnkílẹ̀ mìtìtì gbogbo ìran Yorùbá. Kò ṣe gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ìran, gbogbo tí wọ́n ń pè ní ìran Yorùbá. Bàbá, mo mọ̀ pé ilẹ̀ Yorùbá ò ní gbàgbé yín títí láéláé. Ẹ̀ẹ́dẹ́ pẹ́ fún wa. Gbogbo ẹni tó bá sọ pé kẹ́ kú á kú. Gbogbo ẹni tó bá sọ pé kẹ́ rùn á rùn. Gbogbo ẹni tó bá sọ pé kẹ́ wà nínú ilé, kẹ́ máa gbọ́ nígbọ́n tó ń ṣẹlẹ̀ níta, òun ló máa rógun àhámọ́. Bàbá mi Chief Sunday Igboho, ẹni tó bá sọ pé kí nǹkan tó da tó wà lọ́kàn yín má wá sí ìmúṣẹ, òun ni kò ní ṣojú ẹ̀. Ah! Ẹni tó bá sọ wípé kí nǹkan tí Chief Sunday Igboho bẹ̀rẹ̀, nǹkan ẹnikẹ́ni, èèyàn kéèyàn, ó jẹ́ ọmọdé ni, ó jọ́kùnrin ni, ó jóbìnrin ni, ó jọ́kùn, ó jẹ́ ọmọdé, ó jẹ́ àgbàlagbà, ó jẹ́ dúdú, ó jẹ́ pupa, ó jẹ́ funfun, ó jẹ́ aláwọ̀ dúdú, ó jẹ́ òyìnbó ni, Tó bá sọ pé Yorùbá Nation ò ní ṣojú wa, kò ní ṣojú ẹ̀ tẹbítẹbí taratara ẹ̀. Ah, Chief Sunday Igboho, you are a true leader, you are a true leader. Ah, nígbà tẹ wà ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́tù lára. Nígbà tí wọ́n fẹ́ fogun kólẹ̀ Yorùbá, tí kú ń pa ọmọ Yorùbá, tó ń pa àwa ọmọ Yorùbá lẹ́yọ kọ̀ọ̀kan, tó ń wọlé, tó ń bá wa àǹtí wa sùn, tó ń wọlé, tó ń pa àwọn ìyá àti bàbá wa mọ́lé, ẹ̀yin lẹ dìde fún wa. Ẹ ò wò pé ti dolówó, ẹ ò wò pé ti dọlọ́lá, ẹ ò wò pé ti dọlọ́rọ̀, ẹ dìde fún wọn Yorùbá ni. Ah, bàbá, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tọ́lọ́run sọ pé ẹ máa ṣe láyé, gbogbo ẹ̀ lẹ máa ṣe lágbára Ọlọ́run. Ẹ tiẹ̀ tí ń ṣe kò ní bàjẹ́ ni. Chief Sunday Igboho, gbogbo àwa ọmọ Yorùbá ń dúpẹ́ lọ́wọ́ yín torí ẹ̀ ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ sọ fún mi, nínú àwọn olóṣèlú tẹ̀yìn olórí burúkú yìí tẹ̀lé, mélòó nínú wọn ló lè ṣe nǹkan tí Chief Sunday Igboho ń ṣe? Ẹnu ìgbà tí wọ́n fi wà ní Benin Republic náà, ó níye àwọn tó ń gbọ́ bùkátà wọn. Mo sọ story kan fún yín pé bọ̀bọ̀ kan wà tí wọ́n ti fi sẹ́wọ̀n for a very long time. Ó ti wà ní prison for more than, tí ó bá ti fẹ́ wọ 10 years. Wọn file ẹ̀ kan rí file ẹ̀ mọ́. Ìgbà tó dé prison, ìgbà tó wáyá tí wọ́n gbé Chief Sunday Igboho lọ sí prison ní Kòtónú, wọ́n pàdé bọ̀bọ̀ yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bọ̀bọ̀ yẹn ti ní freedom. Chief Sunday Igboho ní kó má worry, táwọn bá ti jáde, kó fáwọn ní ọ̀sẹ̀ kan, pé ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2. Ìjọ tí Chief Sunday Igboho jáde, kò tó ọ̀sẹ̀ kan tí wọ́n fi gba bọ̀bọ̀ yẹn lẹ̀. Aládéhùn ní Chief Sunday Igboho. Ibi tó bá ń lọ ló máa ń kọjú sí. Bọ̀bọ̀ yẹn ní láti máa sọ fún wa pé àbí àtòrí tòun gan lọ́nà sí kan tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ mélòó bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tẹ́ bá lọ wo Nàìjíríà yẹn náà, àwọn tó ń pera wọn ní nǹkan tí wọn ò tó yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, Chief Sunday Igboho ló sọ wọ́n déèyàn. Ṣé pásítọ̀ la fẹ́ sọ? Ṣáwọn àfáà la fẹ́ sọ? Ṣóṣèré tíátà la fẹ́ sọ ni tó jẹ́ bàbá wa Chief Sunday Igboho ló sọ wọ́n déèyàn? Ó mà ṣe o. Ah, Ìgbòho, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ìgbòho bàbá, ó pọ̀, bàbá, ó pọ̀. Tẹ bá gbọ́, ó pọ̀ pọ̀ pọ̀. Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí. Tá bá rírin ká ní arírin. Ah.
The Bluetooth device is ready to pair.
Àwa táwa mọ̀ a mọ̀.
The Bluetooth device is connected successfully.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ o.
Àwa ọmọ ìràwọ̀ Oòduà là á sọ bẹ́ẹ̀, wọn ò ní gbàṣẹ wa ṣe.
Yorùbá Nation ò ní padà sẹ́yìn o. Owó, owó bàbá dábì.
Ìgbòho Ìgbòho olórí
Ìgbòho.
Ẹkùn ọkọ̀ Fúlàní, èṣù táwọn Ìgbòho Ìgbòho ẹni kéwúrẹ́ lówó èso, kálágùntàn lágùntàn so, ojú ẹkùn báwo ni mo
Nation, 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 bàbá ló ní kẹ́ máa sọ̀rọ̀ jù.
Àwa ní
Pé gbòòrò kí nílẹ̀ ìyá ẹ̀ tó kó ìbọn bọ̀.
Kò sí kankan àti lọ àti bọ̀ ní bá dé.
Ká má ṣe dé la ò ní bá nílé, àwa lọ́mọ ìràwọ̀ Oòduà o. Chief Sunday Igboho, lágbára Ọlọ́run, kò ní bàjẹ́ fún yín. Gbogbo àwọn ọ̀tá tó bá ní kó bàjẹ́ fún yín, àwọn ló máa bàjẹ́ fún tẹbítẹbí, taratara. Fún ìdí èyí, fún ẹ̀yin tẹ́ bá ní any information tàbí tẹ́ bá ní any update tàbí ẹ fẹ́ gbé polówó ọjà fún wa, ẹ má hesitate láti pè wá sórí WhatsApp number wa, which is +229 57747970. Lẹ́ẹ̀kan sí, +229 57747970.